Ìmáàmù tuntun, Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Àmín.
Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ìbàràpá méjèèje. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Òkè Ògùn lápapọ̀. Mo kí gbogbo káńsù bàbá ìmáàmù àgbà fún ilẹ̀ Ìbàdàn. Mo kí gbogbo ẹ̀yin àìmà àti ẹ̀yin ọ̀dàmà ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ láàjọ ń bẹ bí. Mo kí bàbá wa tí wọ́n jẹ́ bàbá àsàlẹ̀ àdínì fún gbogbo ilẹ̀ Ìbàdàn. Bàbá wa àrólé bá ọlọ́pàá jẹ̀járí pẹ́.
Allahumma àmín.
Mo kí bàbá wa Oyèró, Ọlọ́run tó gbé yín kalẹ̀ fún wa tó ní ẹ máa ṣe àǹfààní fún gbogbo àwa Mùsùlùmí àti gbogbo ọmọnìyàn, Ọlọ́run ní bá ti jẹ́.
Allahumma àmín.
Mo fi bàbá kí gbogbo àwa mọ́yàmọ́yà àwọn èèyàn ńláńlá tẹ́ tẹ̀lé bàbá olóyè wa. Mo kí ní ìkàlẹ̀ yìí, ìkàlẹ̀ His Excellency the Executive Governor of Oyo State, ọlọ́lá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé, ọlọ́mbà wa dúró tì wọ́n.
Àmín.
Lẹ́yìn àbá lórí ìjókòó yìí tó bá lóhun orí gómìnà kò lójú ni.
Hayyakumullahu al-karim.
Mo kí Chief of Staff, bàbá wa ọmọ Ògbómọ̀ṣọ́ dáadáa, ó ṣe fi yangàn ní gbogbo bí.
Alhamdulillah.
Honorable Ebenezer Ògúnwùyí, mo kí púpọ̀, ọlọ́bà wa dúró tì í.
Àmín.
Mo kí Alhaj Abdulhakeem Abdulaziz, iye gómìnà, mo kí púpọ̀.
Hayyakumullah.
Mo kí bàbá olóyè tuntun, retired Commissioner of Police, Alhaj Abdul Fattah owó ṣe é ní, mo kí púpọ̀.
Alhamdulillah.
Ẹni tó bá lóhun ọmọ yìí Nàìjíríà, ó yá wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Bàtẹ́ fi jẹ́ kọmíṣánná l'Ékòó, gbogbo orílẹ̀-èdè ló mọ̀ pé kọmíṣánná kan bẹ̀.
Allah.
Àwa náà sì fi yíyan gàn pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yín.
Alhamdulillah. Hayyakumullah.
Ó rí pé bàbá ìmọ̀mọ̀ àgbà ń kojú mi, wọ́n ti fún mi ìṣẹ́jú.
Hayyakumullah.
Mo kí bàbá olóyè púpọ̀. Mo sì kí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò tẹ́ẹ̀lẹ́ bí. Mo kí yín o. Pàtàkì jùlọ, representative Inspector General of Police, AIG Zone 11 láti Òṣogbo. Mo kí púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́pàá wa, ẹ ṣeun, ẹ kú àdúrótì wa, Ọlọ́run ní fi yín lẹ̀.
Allahumma àmín.
Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá olóyè tuntun. In tó bá kíkí ẹlẹ́ẹ̀kejì ni pé nínú ẹni tó bá àlejò ọlá ní kó dúró tì wá dáadáa l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n wà.
Allah.
Tí wọ́n dúró tì mí dáadáa, ẹ̀hẹ́ ilé ìwúbẹ̀ kó lè bá yé wa.
Hayyakumullah.
Mo kí púpọ̀, Ọlọ́run ní bá ti jẹ́ láíláí.
Àmín.
Sọ pé innal makarima, oníwàásí wọ́n ní kí n ṣe.
Hayyakumullah.
Akhlaqun mutahharatun.
Innal makarima akhlaqun mutahharatun.
Ọlọ́pàá, responsibility ọ̀tọ̀ lélẹ́yìí, ó yàtọ̀ sí ti commissioner of police.
Fal-aqlu awwaluha wad-dinu thaniha.
Eléyìí tí wọ́n fẹ́ fún yìí, ó yàtọ̀ sí mọ́ǹsà, kìí ṣe kankan náà, wọn jọra wọn.
Wal-ilmu thalithuha wal-hilmu rabi'uha.
Bàbá wa ìmáàmù àgbà, iṣẹ́ Mùsùlùmí gbogbo Ọ̀yọ́ State ni wọ́n fẹ́ dìlé lórí, sórí yín gbà sọ́run yín gbé.
Wal-judu khamisuha wal-ghulmu sadiha.
Alákọ̀ọ́kọ́ tẹ́ ní làákàyè ọlọ́pàá kò ṣe bá wa aláàfáà lò, ẹ ní láti understand the native intelligence of our àfáà.
Innal makarima akhlaqun mutahharatun.
Alákọ̀ọ́kọ́ nìyẹn o, al-aqlu, intellectualism tọ̀dọ̀ ti wá yàtọ̀ sí ti ìgboro. Ó yàtọ̀ sí tí wọ́n fi máa páàkì ọkọ̀ títì o. Kò jọra wọn o, bá ṣe kọ statement lọ́dọ̀ yín kọ́ làwa máa ń kọ tiwa, ó yàtọ̀ o.
Fal-aqlu awwaluha wad-dinu thaniha.
Torí bẹ́ẹ̀, intelligence yẹn bẹ́ẹ̀ ṣe máa ní òun ni kẹ́ ẹ súnmọ́ bàbá wa ìmáàmù àgbà. Bẹ́ẹ̀ bá ti súnmọ́ wọn, Tẹ́ súnmọ́ bàbá wa àrólé bá, tẹ́ súnmọ́ bàbá wa oyè, ó yóò tètè yé yín. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní ìdí láti relearn what you have learned in the past to understand the present.
والعقل أولها والدين ثانيها.
Alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì.
والدين ثانيها.
Nísìnyí, a mọ̀ yín lẹ́lẹ́sìn tẹ́lẹ̀ pẹ́ ń sin lọ́hùn lóye yìí fi tọ́ sí yín bẹ́ẹ̀ bá máa sin lọ́hùn ẹnìkan kún ò ní rántí yín. Mo rò pé ti yé àwa mọ̀ yín débi tá a mọ̀ pé mùsùlùmí gidi ni yín. Ẹ o, gbogbo èèyàn kọ́ lèmi lè sọ bẹ́ẹ̀ fún o, gbogbo èèyàn kọ́ o, torí pé mo understand àyè tí mo wà dáadáa kí n tó lanu mi lágbárí, kí n tó pè yàn mùsùlùmí gidi, integrity mi ni mo fi sí orí life wire yẹn, ẹ bẹ́ẹ̀ kọ́ Ẹ̀hẹ́, ká tó so bẹ́ẹ̀ ń pa èèyàn á mọ́ ní o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé ẹ wá níbi tẹ́ ẹ ṣẹ̀sìn yẹn níta fi mọ̀ pé mùsùlùmí gidi ni yín, ẹ wàá ṣẹ́gun bẹ́ẹ̀ lọ nísìnyí tẹ́ ń gba oyè gbogbo Ọ̀yọ́ State yìí, ẹ wàá ru Ìsìláàmù lérí, wọ́n sọ pé kí ní wọ̀ yìí lọ́rùn, ẹ sọ pé Ìsìláàmù ní bàbá
والعقل أولها والدين ثانيها والعلم ثالثها والحلم رابعها.
Yes, I doubt to understand Islam yìí, àwa ò doubt ẹ̀. Torí pé àti báyé rìnrìn àjò dé level tá a mọ̀ pé ẹ ní understanding Islam. Àbáyé rìnrìn àjò débẹ̀. Ṣùgbọ́n ṣe rí responsibility eléyìí, you now need additional knowledge. Additional knowledge. Ẹ wò tẹ́tẹ́yàn bá ka profile yìí, mo kà ń bẹ̀ ní omi sì ń bọ́ lójú mi pé èèyàn lélẹ́yìí. Bàbá wa ìmáàmù láti àgbọ́ àmọ́dù, wọ́n ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ wò ó, ẹni yìí gbìyànjú, ẹ o, ẹ ti gbìyànjú pọ̀, ẹ ti gbìyànjú pọ̀. Ṣùgbọ́n nísìn, ẹ need the more knowledge of Islam láti lè understand bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé responsibility wọn fún yín. Ẹ kọ́ àbẹ́ ẹ̀ ní kọ́. Ilé kí bàbá ìmáàmù àgbà ní Ìbàdàn ní kẹ́ ẹ wọ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
والعلم ثالثها والحلم رابعها.
Ẹ wọ́n bá àwa mùsùlùmí alẹ́ pọ̀ o, kì í ṣe bá a lé níbi aburú o, ṣùgbọ́n a lé níbi wípé kéèyàn bá wa ṣẹ̀sìn wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tẹ́ ẹ bá fẹ́ bá wa ṣe bẹ́ẹ̀, tẹ́ẹ̀sì láṣeyọrí láàrin àwọn àbá, ẹ máa faradà wá ní o.
والعلم ثالثها.
Bàbá wo yẹ̀rọ ṣe kò jẹ́ ẹ̀sìn ẹ̀.
والحلم رابعها.
Bàbá wa àrólé ẹ̀bá ẹbí wọ́n léèrè, wọ́n ń fi ara dà wá gidi.
Gidi.
Báyìí báyìí jókòó yẹn, àwọn ọ̀rọ̀ ti ń lọ láàrin mi àti wọn dábàá pé bàbá yìí ní faradà, tí wọ́n bá ní faradà ni á ti sú wọn.
والعلم ثالثها والحلم رابعها والجود خامسها والعرف ساديها.
Bàbá wa olóyè tuntun,
والجود خامسها.
retired commissioner of police, adébi tó ti lágbára jù, adébi tó ti ṣe kí ni?
Ó lágbára.
Ẹ máa ná bẹ́ńdẹ́ owó ìjọ náà lẹ́dọ̀ olóyè.
والجود خامسها.
Á gbé bùkátà wá bá yín, ẹ gbọ́dọ̀ mọ́ gbọ́, bẹ́ẹ̀ bá ti gbọ́ ẹ jóyè.
والجود خامسها والعرف ساديها.
Tá a bá wá dọ̀dọ̀ yín tá a gbé bùkátà dé tẹ́ ẹ sọ pé ọ̀sán ààyè ìjọ náà láàmú ṣẹnu ẹ̀ sí yín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ẹ̀ ṣẹlẹ̀.
والجود خامسها والعرف ساديها.
Sẹ́ẹ̀rí lè tọ́ ṣe fún ilé ẹ̀kọ́ pé owó òkò náà bàbá yìí mọ́mọ́ àgbà. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe sí yẹn akàn rẹ́rìn bẹ́ẹ̀ nínú wa ń dùn. Ká sọ pé 250,000 bẹ́ẹ̀ fún wa ní wá sí òde káwa láti lọ jẹ́.
والجود خامسها والعرف ساديها.
Ṣùgbọ́n ní ìtẹ́ ẹ ṣe ìyá àti mọ̀ pé Sátidé tí ó bá dá ìdímọ̀ láti mọ̀, thank you very much. Ẹsẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀ nàkìlẹ̀ kan owó.
والجود خامسها والعرف ساديها.
Làwọn náà fi polòsí joyè. Àyè fi
Olùsí joyè.
Ẹ̀hẹ́ àpòyè náà máa fún kálukú.
والجود خامسها.
Oyè tá a fẹ́ yìí, oyè kẹ́ ẹ ná owó ni.
والجود.
Millions of naira. A lè pè yín lọ́la pa abẹ́ renovate mọ́sálásí. Nígbà ọlọ́wọ́ wà mú yín. Kì í ṣọ̀yọ́, kì í ṣe Ìbàdàn nìkan. Ẹ bá renovate eléyìí tán, àwọn Ògbómọ̀ṣọ́ ó tún pè yín.
Á pè.
Ẹ wá ṣe renovation. Wọ́n pè yín lókè Ògùn. Ẹ wá ṣe renovation. Wọ́n pè yín Bàràpá. Ẹ wá ṣe renovation. Bàbá ìmọ̀mọ̀ Ọ̀yọ́, bàbá ìmọ̀mọ̀ Ọ̀yọ́.
والجود خامسها والعرف سادسها.
Bàbá ìmọ̀mọ̀ Ọ̀yọ́ ìbò wá òfin lọ́yà ni wọ́n sẹ́ni bẹ́ẹ̀ kú ọwọ́ gan.
والجود خامسها والعرف سادسها.
Eléyìí tó kàn nìyẹn, tẹ́ ẹ bá ń kà á bọ̀, mo ti ka nǹkan márùn-ún báyìí. Ẹlẹ́karùn-ún ni ìnáwó.
والجود خامسها والعرف سادسها.
Bàbá wa olóyè tuntun, ẹgbẹ́ mi yé dáadáa o. Ìlú kọ̀ọ̀kan lọ́yọ̀ State, àyàtọ̀ síra wa níbi àṣà díẹ̀díẹ̀ náà ni. Àìbẹ́ẹ̀kọ́, àyàtọ̀ síra wa níbi àṣà tíntìntín. Àwọn nǹkan kan bẹ bí yàrá ṣe ń bàtàn yóò ṣe pé bí yàrá ṣe lókun mọ̀ṣọ́ wọ́n bí léèrè pé mo lágbó lé yín.
والجود خامسها والعرف سادسها.
Àwọn nǹkan mi bẹ bẹ́ẹ̀ bá ṣe lókun mọ̀ṣọ́ ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ bá dọ̀yọ̀ Aláàfin wọ́n sọ pé ó ikú bàbá yèyí ọgbà.
والجود خامسها والعرف سادسها.
Àwọn nǹkan mi bẹ bẹ́ẹ̀ bá ṣe é tẹ́ ẹ mú jẹ lọ́yọ̀ọ́ níjọ́ tẹ́ ẹ bá dókè Ògùn, àwọn tí ẹ̀ gbé Yorùbá ń kalẹ̀ lọ́nà tẹ́ ẹ máa wò pé kí n túmọ̀ rẹ̀.
والجود خامسها والعرف سادسها.
Bẹ́ẹ̀ bá lọ Ìbàràpá lẹ́pàpá yàtọ̀ síra wa díẹ̀díẹ̀ láṣà ẹ máa tí mo lọ ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ lọ understand the culture, tradition kálukú lọ́tọ̀ọ̀tọ̀ kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bára wa lò. Alágídí jura wa lọ, agbọ́n jura wa lọ, alóye jura wa lọ, anímọ̀ jura wa lọ, alájú jura wa lọ, agbọ́n jura wa lọ, gbogbo tó fi jura wa lọ díẹ̀díẹ̀ yẹn lẹ́ẹ̀mọ̀ ń pa àlùkò kankan ẹ lórí bí rìn láàrin yan.
والجود خامسها والعرف سادسها. والجود خامسها والعرف سادسها. والبر سابعها والصبر ثامنها.
Bàbá olóyè tuntun.
والبر سابعها.
Mo kí bàbá wa Àlìkábàrí. Mo kí yín gbọ́.
والصبر ثامنها.
Bàbá ṣẹ̀ṣẹ̀ ṣe 90 day lónìí, wọ́n dẹ̀ look 80.
والشكر تاسعها واللين عاشرها.
Ìjọ Ìjọ tí ẹ bá ń ṣe birthday 110, á wà ẹ̀yìn náà láti bá.
والشكر تاسعها واللين عاشرها.
Ẹ̀wọ̀n nǹkan eléyìí tó kàn ní ká ẹ máa ṣe àdìr, ẹ máa ṣe dáadáa. Àsọ́bùrù, ẹ ṣe sùúrù.
والصبر ثامنها والشكر تاسعها.
Wàhálì
عاشرها. والشكر تاسعها واللين عاشرها.
Oyè táwọn bàbá ń fún yín lẹ́nìí, àṣùkùrù, ẹ máa dúpẹ́ gbogbo ìgbà. Wọ́n èyí kàn fún yàn lóyè lásán. Wọ́n kàn fún yàn oyè yẹ òwọ́pọ̀ tó bẹ́ẹ̀. Àoyè tí wọ́n fún yín tí wọ́n fi ṣa gbogbo Ọ̀yọ́ State yọ, Ògbómọ̀ṣọ́ ló dúró yìí, Ọ̀yọ́ nù, Òkè Ògùn ní Ìbàràpá ní gbogbo alápé ní pátá.
والشكر تاسعها واللين عاشرها.
Bàbá wa wọ́n ṣe é ní ó yẹ kẹ́yìn náà mọ̀ pé èmi busy kan tààrà tí mo fi fi gbogbo tí mo ní ṣe lónìí ilẹ̀ tí mo fi wá bí i oyè ńlá wọ́n fún yín o. You must continue to appreciate every àfáà ní mọ́mí ọ̀nà in Ọ̀yọ́ State.
والشكر تاسعها واللين عاشرها.
The best form of appreciation wọ́n ni pé gbogbo ibi tẹ́ ẹ bá ní ẹ represent wa dáadáa, ẹ má bà wá lójú jẹ́.
والشكر تاسعها واللين عاشرها.
Lẹ́yìn náà, àmọ̀ yín ló ní jẹ́ jẹ́ tẹ́lẹ̀ àtọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kàn jọ́ ọlọ́pàá ni ẹ wà soft spoken. Èmi ò tí ì rí yín mi tẹ́ ẹ ti halẹ̀ mọ́ yàn rí.
حياكم الله.
Ó jẹ́ àmọ̀ pé tí wọ́n bá fún yín ní higher responsibility kan, ẹ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lò sẹ̀mí.
والشكر